Olólùfẹ́ Yorùbá with TK, ṣàlàáfíà ní gbogbo yín wà? Ẹ kú ìjọ́ mẹ́ta, ẹ rí pé ó tó jọ́ mẹ́ta báyìí. Ẹ má bínú pé ó ti ṣe díẹ̀ tí a ti fi àwọn kíní ẹ̀kọ́ wá sí orí ẹ̀rọ ayélujára yìí. Iṣẹ́ gbomi mu díẹ̀ ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n ti kan sára sí mi, tí wọ́n sọ pé kí ló dé tí mi ò ṣe ètò yìí fún àwọn láti gbádùn ẹ̀ báwọn ṣe ti máa ń gbádùn ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún ìfẹ́ tẹ́ ní sí ètò yìí. Ọlọ́run Olódùmarè á wà pẹ̀lú gbogbo wa. Àmín. A tún ti bẹ̀rẹ̀ nìyẹn lágbára Ọlọ́run. Ọlọ́run á fún wa ní okun àti agbára láti tẹ̀síwájú nínú ètò yìí. Lẹ́yìn kí n kàn sọ ráńpẹ́ ní èdè Gẹ̀ẹ́sì nǹkan tí mo ti sọ yìí. Hello everyone, how are you doing? So sorry I've not been able to upload a video for past how many weeks now. I've been here and there, sort of. So anyway, I don't know, but so sorry anyway for not telling you beforehand that I wouldn't be available for a while. And I really thank all those that contacted me saying, why have I not uploaded a video? Thank you so much. Even if it's just for one, two people that are interested in listening to this, I'm happy to keep on doing it. And I appreciate you all for always listening and for caring. So this evening we would be doing a short video. Well, since the last video I did, I kind of introduced something to my children, which is Yoruba Hour. I just want them to dedicate at least 1 hour in a week to speak in Yoruba, so that they can get better at speaking it, because it's something that they must really learn. So I would be uploading a bit, just a skit of the Yoruba Hour we had for this week for you people to see. All right. It might be very funny, but I don't know. You just see, I just want them to learn, progress in speaking Yoruba. So lọ́sẹ̀ yìí, mo ti lẹ́yìn kíní ẹ̀kọ́ tá a ṣe tí tá a ṣe gbẹ̀yìn lórí ètò yìí, tí àwọn ọmọ ọkùnrin méjì tí wọ́n ń sọ nǹkan tí wọ́n ti kọ́ ní orí Yorùbá with TK, mo wá wò pé ó yẹ ká máa sọ, kí máa jẹ́ kí wọ́n máa sọ èdè Yorùbá ó kéré jù ní wákàtí kan láàárín ọ̀sẹ̀. Ó kéré jù nìyẹn o. Ó lè jẹ́ wákàtí 4, ó lè jẹ́ wákàtí 6, ó lè báyìí bá ṣe gbà wá sí ni. So lénìí, nǹkan tí a máa fi hàn yín nìyẹn. A máa fi hàn yín ráńpẹ́ nínú nǹkan tí wọ́n sọ nínú wákàtí Yorùbá tí a ṣe ní ọ̀sẹ̀ tèmi. Ẹ máa bá wa ká lọ.
Making it more straight.
Mo ní kó má sọ èdè Gẹ̀ẹ́sì níbí.
Kò má sọ.
Ṣùgbọ́n.
Kò má sọ English.
Èdè Gẹ̀ẹ́sì.
Eh? Èdè Gẹ̀ẹ́sì. Kò má sọ èdè Gẹ̀ẹ́sì.
Tolú. Àwọ̀.
Mo.
Tolú.
Kí ni?
Tọmọlá.
Obìnrin yóò sọ̀rọ̀.
Tọmọlá sọ.
Kí ló sọ?
Mo fẹ́.
Tọmọlá sọ
Mo fẹ́.
Tọmọlá sọ
Mo fẹ́.
Kí ló ń sọ?
Kí ló sọ?
Tọmọlá sọ.
Kí ló ń jẹ́ Tọmọlá sọ?
Tọmọlá sọ kí ló jẹ́.
Ẹ́.
Má lọ sọ oúnjẹ.
Tolú. Mo fẹ́ jẹ.
Ẹ̀hẹ́n. Romi. Aha. Fẹ́ jẹ.
Romi. Romi.
Ibo ló ti rí roll?
How do you say mom in Yoruba?
Màmá.
Mama, how do you say ṣé mo lè fọ àbá ìsọ̀rọ̀ mi?
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀.
Mama, ṣé ìbánisọ̀rọ̀?
Chai. Ṣé mo lè lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀?
Ṣé mo lè lo ìbánisọ̀rọ̀?
Mo fẹ́ give.
Ṣé mo lè lo
Ṣé mo lè lo
ẹ̀rọ
ẹ̀rọ
ìbánisọ̀rọ̀?
Ìbánisọ̀rọ̀? Ṣé mo lè lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀?
Ẹ̀, o lè lò.
Mama, ṣé mo lè lọ?
Yeah. Lọ síbo?
Hmm?
Ṣé o lè lọ síbo?
Lọ, lọ, lọ.
Ṣé mo lè lọ
Mo fẹ́ lọ.
Ìbánisọ̀rọ̀?
Mo fẹ́ lọ.
Ṣé o lè lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀?
Àṣẹ.
O lè lò. Kí ni ìwọ sọ ń tiẹ̀?
Mo fẹ́ lọ ibi iṣẹ́.
Ibi iṣẹ́. Iṣẹ́ kí ló gbà?
Gbá bọ́ọ̀lù.
Mama, Ṣé mo lè lọ?
O fẹ́ lọ gbá bọ́ọ̀lù. O fẹ́ lọ gbá bọ́ọ̀lù. Òtútù mú.
Mama, ṣé mo mọ̀?
Ah.
Mo.
Fẹ́ gbá bọ́ọ̀lù.
Òtútù mú, o lè lọ síta nísìn.
Òtútù máa ṣége sí lára.
Ẹ́, òtútù máa ṣe kí ni?
Máa ṣége sí lára.
Ó máa ṣégè sí lára. Ok.
Is that how you say it?
Mama,
Òtútù máa pa ṣégè sí lára.
That was close.
Mama, ṣé mo lè lọ
Yeah. Eh? Lọ síbo?
Yogurt?
Lọ mú yogurt.
Ṣé o lè lọ mú yogurt? Ó ṣẹ̀ṣẹ̀ jẹun tán láìpẹ́ yìí ni.
Oh, yeah.
Ìwọ ò mọ̀ ju kó máa ṣe eré ìdárayá yìí tó máa máa fi ọwọ́ ta lọ.
Eré ìdárayá ni tútù.
Mo fẹ́ ṣeré.
O lè lọ ṣeré kó lọ máa fò. O mọ ìtumọ̀ láti fò?
Tó ń jẹun.
Ọmọ.
O ò mọ̀. Ìwọ náà ò mọ̀. Fò.
Mi ò gbọ́ Yorùbá.
Mi ò mọ̀.
O máa gbọ́. Ní tipátìkúùkù o máa gbọ́.
Grandma sọ pé o gbọ́ Yorùbá, o gbọ́ Yorùbá.
O gbọ́ Yorùbá, ẹ̀, o ń láti gbọ́. Tá bá sọ pé èèyàn fò, ó túmọ̀ sí pé ó ń jump.
Mama, ṣé mo lè lọ Football?
Ó ń jump.
Fò sókè.
Ìfòsókè.
Mo ní kó lọ fò pẹ̀lú kinní tí wọ́n fi ń fò yẹn.
Mama.
Okay. You understand
How do you say
Mo ń bọ̀.
How do you say inside?
Má bá mi sọ Gẹ̀ẹ́sì.
How do you say I can't speak Yoruba that much?
Mi ò lè sọ Yorùbá púpọ̀. Mo mọ̀ pé ò lè sọ Yorùbá púpọ̀, ṣùgbọ́n wàá máa gbọ́ díẹ̀díẹ̀, wàá máa sọ díẹ̀díẹ̀.
Mama, ṣé mo lè lọ football inside?
O ò lè gbá bọ́ọ̀lù nínú ilé.
Louis ẹ wo roll mi. Ó look very tasty.
Ó look very tasty. Kí ni mo ní ká má sọ Gẹ̀ẹ́sì? Kí ni Yorùbá ó look tasty?
Ẹ mà ṣe nǹkan o.
Ó ṣe nǹkan. Ó ṣe nǹkan. Ó láti wá Yorùbá tasty.
Ẹ jọ̀ọ́.
Tí mi ò fẹ́ bọ gbogbo rubbish tó fẹ́ sọ.
Kí ni Yorùbá your rubbish?
Mummy, fi mí lẹ̀ now.
Ibo ni kí n fi ẹ́ lẹ̀ sí?
Kí
A rí jù báyẹn lọ lọ́sẹ̀ yìí. Wọ́n ń gbìyànjú díẹ̀díẹ̀ náà ni. Bó pẹ́ bóyá, wọ́n á tún bọ̀ ṣe dáadáa sí nínú èdè náà.
Tó bá di ọ̀sẹ̀ 2 tó ń bọ̀, lágbára Ọlọ́run, à á tẹ̀síwájú nínú àwọn ẹ̀kọ́ wa. Ẹ tọ́jú ara yín, á tún ríra. Ó dìgbà o. So bye for now, viewers, and yeah, they would improve in the language as time goes on, and in 2 weeks' time we would continue with our lessons. All right, so see you then. Take care. Bye.
Èmi kò lè ṣe kẹ́mi máa yin Olúwa o. One time. Èmi kò lè ṣe kẹ́mi máa yin Olúwa. Bóyá bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà.